Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkótó ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ìyìn ọlá o, mo ní ògo mọ̀ ní forúkọ bàbá mi. Ìyìn àtọlá, mẹ́bí ògo ní forúkọ adániwáyé, ògo ní forúkọ aṣẹ̀dá, ògo ní fọlọ́run tó lọ kánrin kése. Mo ní ìyìn àtọlá o, olóòpó àjọbọ, ògo mọ̀ ní forúkọ rẹ. Kí la lè gbé fún ọ náà bí ò bá ṣe ká máa fìyìn forúkọ rẹ? Kí la lè wí ná? Mo ní bá a lẹ́gbẹ̀rún ahọ́n kò tó o láti fògo forúkọ rẹ. Ìyìn ọlá o, gbanigbani ayé sáyà ọ̀rọ̀ mọ́ níṣẹ́ fàyàtì, mẹ́bí wọlẹ́kùn tágìrì gbọ́mọ rẹ̀ níjà. Ọlọ́run mímọ́ tó ń ṣe mímọ́, tó wọ̀ mímọ́, tó tún fi mímọ́ bora bí aṣọ. Ìwọ la wá gbéga, ìwọ la wá bọlá fún, ìwọ la wá fìyìn fún. Mo ní o ṣáà mọ́ tọ́jú tiwa lọ, a ó mọ̀ yàn ní lójoojúmọ́ ayé. Kábíyèsí Olódùmarè, ìyìn àti ọlá, ògo náà ló yẹ fún orúkọ bàbá tèmi lókè. Ayérayé tó lọ kọrin kése, Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Ẹkùn tágìrì gbọ́ ọmọ ẹ̀ níjà, ògbénu wúndí aṣọlá, ògbénu adélébọ̀ ṣògo. Ọlọ́run àná, Ọlọ́run òní, Ọlọ́run tí ń gbani lọ́jọ́ gbogbo. Ìwọ náà la fi gbogbo ìyìn, la fi ògo, la fi ìyìn fún bá a ti ń bọ́ sórí ètò lóòrè ní. Gbogbo yín pátápátá tẹ́ wà nílé, tẹ́ ti wà ní abẹ́ àkóso ohùn mi, tàbí tẹ́ ti ń wò mí, tá ti jọ ń fi ojú ní jú báyìí. Ẹ jẹ́ jọ máa gbé ìbà fún Elédùmarè, ẹ jẹ́ jọ máa fi ìyìn fún, nítorí pé òun nìkan náà ni gbogbo ìyìn tọ́ sí. Ẹ sì mọ̀ pé báwa bá ti bọ́ sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, a máa fi ìyìn fún ọba ògo, nítorí pé òun ló jẹ́ káwa lè máa wá. Òun ló jẹ́ káwa gan-an ká tún lè máa bá yín. Òun ló jẹ́ ká lè máa lanu kí nǹkan máa jáde ńbẹ̀. Ẹ wò ó, ẹ jẹ́ ká máa fi ìyìn lọ fún Elédùmarè, kí má fi ẹ́ náà kí yín kó àmójúbà. Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèmi lórí Kaftan Television Yorùbá àti yín gangan, níbi tá a wà ń bí tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, aya Olúwaṣọlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, ẹ ti mọ̀ pé tá a bá ti dé báyìí, èmi àti èjì mi náà lájọ máa ń dé. Èkejì mi tí wà ń kàlẹ̀, tí wà ń
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá la tún kí lóòrọ̀ yìí káàbọ̀ sórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ ní iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ níbi tí a ti ń ṣe àfojúsùn ìgbé ayé tó rẹwà, Kaftan Television Yorùbá, èyí tó balẹ̀ sí orí Star Times ní ìkànnì 132. Ibẹ̀ ni a wà báyìí. Ètò ìjíròrò òwúrọ̀ ló máa wá sí ojú ẹ̀rọ amóhùnmáwòrán yín ní gbogbo ọjọ́ láti agogo 9 sí agogo 10. Lórí ètò yìí lẹ ti máa ń bá àwọn ọ̀tọ̀kùnlú, àwọn ọlọ́gbọ́n, àwọn onímọ̀ lẹ ti máa ń bá wọn pàdé, àwọn èèyàn jàǹkànjàǹkàn láwùjọ wa. Kò wá ṣeé ṣe ká gbé àlejò wá sórí ètò yìí kẹ́ bá bu omi ọgbọ́n mu nínú ọgbọ́n títí wọn.
Kọ̀pọ̀.
Tí àárọ̀ yóò tún ní yàtọ̀ láṣẹ Èdùmàrè. Ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀, àrà ọ̀tọ̀ tún ni lónìí láṣẹ Ọlọ́run, yóò tún dùn gbọ́ngbọ́n tó kàn sí ju tàtẹ̀yìnwá lọ. Ẹ wá bá wa ké sára lé, ẹ ké sérò ọ̀nà pé ètò náà tún ti bẹ̀rẹ̀ nìyẹn, torí pé kí ni àwọn wa ó tún ti gbé ẹja tó lẹ́yin nínú dáadáa lówùúrọ̀ yìí, ẹ̀ẹ́tẹ́ yìí náà sì máa bù lá nínú ẹ̀. Ẹ wá mú kàlẹ̀ owó, ẹ mú tọmọ, ẹ mú tàìkú bàbá baálẹ̀ ọ̀rọ̀, kájọ jẹ̀gbádùn ètò náà. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Èmi lọmọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọmọ àgbógbòmọ̀jà, ọmọ àtórí ìlẹ̀kẹ̀ dólòpọ̀ Ọ̀yọ́.
Ọmọ atahun dúdú ra ohun dúdú, ọmọ atòdòdó ra Fúlàní. Dúdú Yẹmí lórúkọ bàbá tó bí mi lọ́mọ. Èmi láya wọn lómù Èkìtì. Ẹ máa bá wa bọ̀, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ó ṣe wọn kejì mi kú àtọ̀tọ̀nà látàárọ̀. Elédùmarè àkókò máa bá wa sọ.
Àmín àṣẹ.
Láṣẹ Ọlọ́run ọba. Bá a ti ń sọ pé ẹ kú àmójúbà ètò ìjíròrò òwúrọ̀ lénìí. Bẹ́ẹ̀ náà ni àlejò wa náà wọ́n tẹ̀lé wa dé sórí ètò lénìí ni. Gbajúgbajà ni wọ́n, oníṣòwò pàtàkì ni wọ́n, onímọ̀ ni wọ́n. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, wọ́n máa ń pè ẹnu oníkan báyìí náà tí máa ń gbọ́kàn. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sá o.
Ẹ rọra sá.
Ẹ káàárọ̀ sá o.
Ṣé dáadáa lẹ dé?
Àdúpẹ́.
Dédé àsìkò yìí o.
Ẹ kú, a kú ìlú wa yìí.
Àdúpẹ́.
Ṣé òdọ́dọ̀ yín?
Ah, ẹ jẹ́ a dúpẹ́ àlàáfíà.
Ká dúpẹ́ àlàáfíà. Ká dúpẹ́ àlàáfíà. Àlàáfíà wa náà kò ní di fíafíà.
Láṣẹ Ọlọ́run.
Láṣẹ Ọlọ́run ọba. Ẹ jẹ́ ṣe báyìí ní tí àwọn aráalé ti rí ojú yín, bóyá kẹ̀kan bá ṣàfihàn ara yín fún wọn lérèfé, nítorí pé a fẹ́ lọ gbọ́ ọ̀rọ̀ ìṣítí náà.
Ah, ẹ ṣé mo dúpẹ́.
Ẹ rọra sà.
Ẹ ṣé mo dúpẹ́. Gbogbo ilé, mo kí yín o, ẹ kú ojúmọ́. Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Kọ́láwọlé Abdulazeez Jimoh. Inú mi dẹ̀ dùn láti wà níbí ní òwúrọ̀ yìí. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun sá.
Thank you so much.
Ẹ ṣeun, a dúpẹ́, ẹ ṣeun gan ni. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin aráalé, kó tó di pé ẹ máa lọ máa jẹ̀gbádùn àlejò wa dáadáa dáadáa. Ọ̀rọ̀ mọ̀rọ̀ kékeré tí a máa fi ṣe yín létí lóore ní, òun náà la máa pe àkórí ẹ̀ ní ayé ò fẹ́ ni fọ́rọ̀ àforí ẹni.
Ní gbé ni.
Àwọn bá mi olórin kan, wọ́n ní báyé bá ń fẹ́ ọ, kó rọra jayé o, ayé ò fẹ́ ni fọ́rọ̀ àforí ẹni. Wọ́n pé alágẹmọ tó ń tẹ̀lẹ̀ jẹ́jẹ́, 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 ikú ń pa.
Gbégbé lọ.
Ábèlè ń tà sí.
Ikú wọ lẹ́sẹ̀.
Ọ̀pọ̀lọ́ tí ń jọra ẹ̀ mọ́lẹ̀ jíjìn, jíjìn, jíjìn lójoojúmọ́.
Tó ń tọ̀, tọ̀,
Ayé ò fẹ́ ni fọ́rọ̀ àforí ẹni. Ó túmọ̀ sí pé ní gbogbo ipò tó bá ti bá ara ẹ pátápátá, àwọn olóyìnbo máa ń sọ̀rọ̀ kan wá ní máa yára ẹ ń brain. Ẹ já lò bẹ́ẹ̀.
Use your sense.
Ẹhẹ́n. Yára ẹ ń brain, fi ìwà ọmọlúàbí kùn ní gbogbo ibi tó bá ti bá ara ẹ. Ìbá ṣe ayé ló ń yẹ ẹ́ lọ́jọ́ tèní. Àwọn bàbá mi wá ń sọ pé ayé ò lọ bí ọ̀pá àbọ̀n. Ó túmọ̀ sí pé ọba mẹ́wàá, ìgbà mẹ́wàá ló ní ilé ayé, ẹnìkan ṣo báyìí ò lọ ilé ayé gbó. Táyé bá wá ń yẹ ẹ́ lénìí, rọra ṣe. Rántí àwọn tó ti wà ńbẹ̀ lánàá. Rántí tó gbé wọn kúrò ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Torí ọ̀pọ̀lọpọ̀ ló kúrò ńbẹ̀ tí ẹ̀tẹ́, tí ìjákulẹ̀, tí ìtìjú.
Ìtìjú. Ẹlòmíì ò lè padà síbẹ̀ mọ́ fún
Ńbo, ńbo. Ọ̀pọ̀ dẹ̀ ló kúrò ńbẹ̀ pẹ̀lú ọlá tó jẹ́ pé a sì ń referend wọn lénìí.
Wọ́n máa ní à. Arán nígbà tí. A ó báwo la
Ṣé bí àwọn bá mi kan la kọrin wọn tán yìí.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n bá ṣe dáadáa, ó ṣe é ṣe ká má lè lo orin òun ní àsìkò tó yẹ ká lò.
Gbàgbé wọn.
Bó tí ẹ jẹ́ pé orin wa wúlò gan, a ní lè lò.
Ìwà ni.
Wọ́n ní ayé ò fẹ́ ni fọ́rọ̀ àforí ẹni. Wọ́n ní bó bá ti ń yẹ, máa rọra fi sùúrù ṣe, máa rọra ṣe. Ẹ bá ti ń sọ, tí a fi ń ṣíra wa létí lóore ní náà ni pé ayé ò fẹ́ ni fọ́rọ̀ àforí ẹni. A ní àlejò lórí ètò tó wà bá wa dá sọ̀rọ̀ yìí. Bàbá wa, tí a bá ń pé ayé ò fẹ́ ni fọ́rọ̀ àforí ẹni, àforí ẹni, kí ló túmọ̀ sí lọ́dọ̀ tí yín láàárín bí ìṣẹ́jú 2?
Ẹ ṣé mo dúpẹ́.
Ẹ ra sà.
Ó jẹ́ ọ̀rọ̀ tó lágbára púpọ̀. Torí Yorùbá kan náà ló máa ń pòwe wípé ọ̀pọ̀ aláǹgbá ló danú délẹ̀.
Àmì tínú.
Àmì lè tinú. Tán bá dẹ̀ sọ pé ẹni tí ayé bá ń yẹ, kó rọra ṣe ayé. Kì í ṣe gbogbo ènìyàn tó wà láyìíká èèyàn nínú wọn dùn sórí ire téèyàn ṣe.
Bẹ́ẹ̀ni.
Ibi tó wá máa ń yà mí lẹ́nu jù sí pẹ̀lú ìrírí tàwa ti rí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa dúró síbi ìbàjẹ́ yìí àti ìṣubú, àwọn ara èèyàn ni wọ́n.
Hey.
Òun náà fi máa ń sọ pé kíyàn rọra ṣe. Ta ni èèyàn bá ṣínú hàn? So ó wá mú mi láti ro gbogbo ẹ̀ papọ̀ wípé béèyàn bá fẹ́ ṣínú hàn yàn, ṣìyàn Ọlọ́run.
Kéèyàn ṣì hàn Ọlọ́run.
Àti ṣínú hàn èèyàn lákòókò tá a wà yìí, ó lágbára nítorí pé gbogbo èrò ẹ̀dá ni pé kán fún yàn ń fàṣẹ.
Yóò fẹ́ ká rẹrù ká sọ̀. Ẹ dákun, kí ló wá máa ń fà á ná?
Tó jẹ́ pé ará iwájú ilé ò fojú re wo ni, èrò ìkà ní tiẹ̀ tẹ̀kùlé ń gbà.
Tẹ̀kùlé gan-an. Ìkà ló kúnnú wọn.
Ọlọ́run á máa ṣọ́ wa.
Àmín.
Ṣe rí n tó máa ń fa àwọn nǹkan báyẹn ni pé àkọ́kọ́, ẹni tí ò bá nírú ẹni kò lè mọ iye ẹni. Àkọ́kọ́. Ẹ̀ẹ̀kejì, ọ̀pọ̀lọpọ̀ ló máa ń ṣojú kòkòrò nǹkan tó jẹ́ tẹlòmíì pé kí ló dé tí kìíní yìí ò ṣe jẹ́ tèmi, Bẹ́ẹ̀ sì ré, wọ́n ní ojú ọ̀run tẹ́yẹ fò láì farakanra.
Tí ò jẹ́ tèmi. láì farakanra. Wọn ò tún wá ní dúpẹ́ èyí táwọn ní.
Kí n wá yọjú náà sí tẹ̀ ń ṣe báyìí, ṣọ́nà tèmi ni kí mo fẹ́ bá yín jà lé lórí sí. So tó ní kálukú bá ti mọ tá a yàn sí, tá a pè sí, kó mójútó, kó dẹ̀ máa ṣe kí ni kó máa ṣe. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣojú kòkòrò ohun tí ò tọ́ sí wọn.
Tí ò tọ́ sí wọn.
Nítorí ìdí èyí, wọ́n ṣetán láti lọ sí ọ̀nà jíjìn láti gba ohun tí ò ń ṣe tiwọn.
Wọ́n lọ sáré mọ́tò kọlù kẹ̀kẹ́.
Bẹ́ẹ̀ ni, Òun ni Bíbélì sọ wípé báwo ló tẹ̀ ṣe sọ, ẹ jẹ́ n rántí dáadáa. Ṣe rí ọ̀rọ̀ tí ó wà ńlẹ̀ yìí, ká má tí lọ ní Bíbélì torí àṣì ní ti ẹ jẹ́ ká máa mú lérèfé. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, èèyàn gbọ́dọ̀ kíyèsára púpọ̀. Ìdí ni pé nígbà míì a máa ń jogún bá ìkà, ìwà ìkà.
Èèyàn tún jogún bá wà ìkà.
Èèyàn máa ń jogún bá. Ẹ jẹ́ ń ṣe
Bájọ wá ní bí bàbá ẹ̀ ṣe rí náà nìyẹn.
Àdàfọ̀, ẹ jẹ́ ń ṣe example kan fún yín. Nígbà táwa ń dàgbà, tí bá ṣe ń sìn tójú wa ẹ̀ṣẹ̀ ńlá, àwọn nǹkan tá a bá lẹ̀ lọ́wọ́ àwọn òbí wa ní pé à má lọ lé ìyá alágbájá o, nǹkan báyìí nǹkan báyìí ló ṣe o, tán bá ti wá má jẹ́ ó fọwọ́ ra ẹ lórí o.
Ìkà ni.
So nígbà tóbi bá ń gbé nǹkan bí eléyìí sí ọkàn àwọn ọmọ, tọmọ bá dàgbà tán bá rí ọmọ irú ẹni bẹ́ẹ̀, kí lè máa rò síra wọn?
Wọ́n á họ wọ́n tẹ̀ sẹ́ni tó máa sọ pé òun fẹ́ lọ fẹ́ ọkọ àbí fẹ́ ìyàwó nínú ilé bẹ́ẹ̀.
Kẹwàá lọ jẹ́ ẹnìkan ṣoṣo yẹn náà ló lówó nínú ìran yẹn, ẹ wá ní wọn ní gbógun tì. So oríṣiríṣi nǹkan ló so papọ̀ mọ́ tí a lè máa kà, tá a lè máa kà. Ẹni tí ó bá dẹ́ ní nǹkan tí yàn ní, ó ṣe tán àti bá ilé tí yàn gbé.
Ó bá jẹ́ tí ò Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní adẹ́tẹ̀
Ni kò lè fún wàrà, ṣùgbọ́n lè da wàrà nù.
Ó lè dá gbogbo wàrà nù pátápátá kó pò mọ́ yẹ̀pẹ̀.
Ẹja Ẹja mójútó ohun tá a pè wá sí, ká ṣàwárí ẹ̀, ká dẹ̀ mójútó, kó ń kákò fèsì tiẹ̀, á mọ̀ pàdé níwájú.
A mọ̀ pàdé níwájú.
Nǹkan tó ní kálukú bá wá ṣe kù,
Ẹ ó wá mú mi rántí orin àǹtí mi kan tó ní ayé ò fẹ́ o, ènìyàn ò fẹ́, ayé ò fẹ́ ká rẹ̀ rò ká sọ, orí ẹni náà ní í gbé ní.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, làákàlẹ̀ yín ò ní jọba bàbá wa, ẹ ṣé àdúpẹ́. Nǹkan tá a mú sẹ́nu lóòrọ̀ ẹ̀ ní òun náà ni pé ká rọra ní gbogbo ibi tí a bá ti bára wa pátápátá, ká fi làákàyè ká máa fi kún ìwà, ká fi ìwà ká máa fi kún ipò. Tí ayé bá dẹ̀ ń yẹ wá, ká rọra jayé, nítorí pé báyé bá ti ń yẹ ni, ká rọra jayé.
Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ torí báyé bá ń fẹ́ kó rọra
Òun náà la kọ lẹ́ẹ̀kan.
Ayé ò fẹ́ ní fọ́rọ̀.
Àforí ẹni, àforí ẹni ni. Orí ẹni náà ló ń gbé ni.
Bẹ́ẹ̀ni.
Orí ọ̀hún tó fẹ́ gbé tó bá wá gbé pamọ́, tó jẹ́ pé gbogbo bí ló ń tẹ́ sí.
Wọ́n á fàdà ṣàdà.
Òun gan á sọ fún ẹ pé jọ, mo ti try, ìwọ la kú mọ́ mojú dìbì ẹja ṣáwà. Ó dá ẹ bàbá wa, ká fún yín ní àǹfààní nítorí pé ẹ wà lórí ètò pẹ̀lú wa. Orin wo lẹ fẹ́ ká lọ wò lé ká fẹsẹ̀ rájò ká tó wá kọlu agbami ọ̀rọ̀ pẹ̀lú tiyín?
Ẹ sọ ṣáájú lẹ́ẹ̀kan wípé bí èèyàn bá níwà, wọ́n á máa rántí ẹ̀ tó bá lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Òun ló mú wa kọ àwọn orin kan lẹ́ẹ̀kan. So tán bá lè bá wa mú nínú àwọn orin bàbá yẹn, torí àwọn bàbá yẹn ti sọ̀rọ̀ sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn tá à ń gbọ́ ń sìn kò sọ̀rọ̀ nínú ẹ̀.
Gánà gánà.
Eré pa ni.
Wọ́n lè rí pa ni.
Eré pa ni.
Ó ga.
Sangalo sangalo. Ẹ gẹ́gẹ́ eré pa ni.
Gbangba, gbangba.
Ẹ bá wọ́n ṣe ń jójó ẹ̀ gẹ́gẹ́ pé ijó eré pa ni pákà ń lékè.
Dádúbúlẹ̀.
Ẹ mi mọ tán dádùbúlẹ̀.
Ṣídìí òkè.
So nínú àwọn bàbá tí wọ́n ti sọ̀rọ̀ lẹ̀, ọ̀rọ̀ ìṣítí nínú orin, ẹ kán bá wa wá kan nínú àwọn orin yẹn.
Nínú àwọn bàbá tó ti sọ̀rọ̀ lẹ̀, ojú sì ń tì mí gẹ́gẹ́ bí èwe. Ah! Tó sì jẹ́ pé àwọn ọ̀rọ̀ tí àwọn bàbá sọ lẹ̀, tó yẹ kó jẹ́ pé àwọn èyí táwa gan ń sọ gan yóò mọ jẹ́ gbáǹkọ́.
Bẹ́ẹ̀ni, most recent.
Gbìgbìgbì.
Nígbà tára ayé ò bá ṣe dáadáa, a máa rántí èrò ọ̀run.
Bẹ́ẹ̀ ni ìyá mi, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó dáa.
Ọ̀rọ̀ rèé, ọ̀rọ̀ ṣítì mi náà rèé ní ọjọ́ mi. Ṣùgbọ́n gbogbo wa tí eléyìí ti ta bà léni, ẹ jẹ́ ká máa ṣe àwọn àtúnṣe. Wọ́n ní ojú ọ̀run, ààyè tó kù lókè, òòrùn tó wà lókè, ó sì tó aṣọ gbẹ. Ẹ ká máa ṣe àwọn àtúnṣe àwa tá a jẹ́ èwe ìwòyí. Ẹ jẹ́ ká ronú, ká kọrin tó dáa.
Orin tó ní kìmí, orin tó ní ìjìnlẹ̀ nínú tó jẹ́ pé àwọn ọmọ wa náà lè sọ pé àwọn bàbá wọn ti ṣiṣẹ́. Àwa náà lè sọ pé àwọn bàbá wa ti ṣiṣẹ́ báyìí nísìn. Ó dá àlejò wa ní ká lọ wò lára àwọn orin tí àwọn bàbá wa tí wọ́n ti fi ṣe iṣẹ́ sílẹ̀, tí wọ́n sì sọ kalẹ̀, ká lọ fi ẹsẹ̀ rajó ńlé. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá a máa sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ, bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ kejì mi náà wà ń kalẹ̀, Yétúndé Adéyẹmọ. Pẹ̀lú àlejò wa pàtàkì pàtàkì, ẹ kú kalẹ̀ lórí ètò sà.
Yes sir. Yes sir.
Ẹ̀ǹlẹ́ àwọn ará Bẹ́ẹ̀ ni, à ń kó wọn jẹ, a ti rí i pé nǹkan kì í sí.
gbádùn yín. Ó ti kọ́ kí sẹ́sẹ̀ rà
Ah, kí ni?
Ọlọ́run nígbà mọ́ yín.
Àmín.
Ìjọba.
Àmín, àmín Jésù. Àwọn ará ilé lẹ́ẹ̀kan, fún àǹfààní àwọn tí wọ́n ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, bóyá kẹ́yìn náà bá wa ṣe àfihàn ara yín lẹ́kùnrẹ́rẹ́, orúkọ yín àti gbogbo nǹkan tẹ́ bá fẹ́ kọ́ mọ̀ nípa yín.
Lẹ́ẹ̀kan sí i, orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Kọ́láwọlé Abdulazeez Jimoh. Mo nífẹ̀ẹ́ sí láti máa tọ́ àwọn ènìyàn sọ́nà, eléyìí tó lóyìnbó ń pè ní guidance and counseling. Mo nífẹ̀ẹ́ púpọ̀ nítorí pé kí ni ojú mi rí nígbà tèmi ń dàgbà.
Ẹ̀rẹ́ ni ṣe bẹ́ẹ̀ tọ́ yín sọ́nà.
Mi ò rẹ́ni fi bẹ́ẹ̀. Nígbà mo wà ní primary six ní daddy mi kú.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ ni. So later náà ìyá náà kú. So àwọn nǹkan tó jú rí.
Ọmọ orúkọ ní.
Bẹ́ẹ̀ ni. So àwọn nǹkan tó jú rí ó jẹ́ kí ọgbọ́n yìí kó
Kó pọ̀ dáadáa.
Kó pọ̀.
Because ojú rí.
Ìyà ò jẹ́ ló gbọ́n.
Ó gbọ́n.
Àǹtí ṣá ẹ.
Wàá gbọ́n, wàá gbọ́n nínú, wàá gbọ́n lẹ́yìn.
So mo wo life àwọn ọmọ yìí tèmi ti là kọjá, kéèyàn worú mi sìn tọ́lọ́run fún lórí ọ̀fẹ́. Tí a bá sọ fún yín sí pé mo ti mu gbórí ẹ̀ nírọ̀. Mo ti gbé àwọn ìgbé ayé kan Bẹ́ẹ̀ ni rí.
Bójú yín ṣe kúlù yìí.
Ṣùgbọ́n Ọlọ́run tó ràn èmi lọ́wọ́ tí mo wò pé òkè tí àwọn ọmọ àkókò yìí bá rí ẹni tó lè máa tọ́ wọn sọ́nà, bá wọn sọ̀rọ̀, ó ṣeé ṣe kí wọ́n gbọ́.
Ó ṣeé ṣe kán má tètè go astray.
Ẹ má ṣí o. Ọmọ lè lóbi kó bí má jẹ́ ọ̀rẹ́ ọmọ ẹ o. Lẹ́nu iṣẹ́ yìí pé à ń gbọmọ níyànjú, à ń tọ́ wọn sọ́nà ni mo fi mọ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ àti òbí àtọmọ kan gbá bẹ́ òrùlé ni.
Kò sí rọ́ńbẹ́.
Kò sí ìbáṣepọ̀ láàárín wọn rárá. So ó tó dé agbègbè kan tó pé àwọn ọmọ yẹn, inú wọn máa dùn láti wá bá wọn, máa ń dúró pé kán dé school ní gbogbo tó máa lè wá sọ wá fún wọn ní pé báyìí báyìí
Wá rẹ́yìn.
Ẹ parọ́.
báyìí. Pé wèrè lóyún, ẹ ó bímọ, kò ní pé kó bí wèrè lọ́mọ.
Bẹ́ẹ̀ ni, kò sọ bẹ́ẹ̀.
Àbá ti rí wèrè tí wọ́n fún lóyún tó bímọ tó bí wèrè ọmọ tó rí rẹ pé
Àrírí. ló máa bí, bẹ́ẹ̀ ni.
So táwọn òbí rẹ bá ń ṣe rédèrèdè, ìyẹn ò ní kí wọn náà ṣe kí ni?
Kó o ṣe rédèrèdè.
So jòkó wo ohun tó fẹ́ fayé ẹ̀ ṣe. So mo nífẹ̀ẹ́ sí yẹn. Nǹkan míì tí mo tún kópa nínú ẹ̀ ní àwọn ẹgbẹ́ tí ò rọ̀gbọ̀kú léjọba tó lóyìnbó ń pè ní NGO. Ohun tá a dẹ̀ máa ń ṣe ni pé aláwọn opó tá a máa ń náwó sí fóúnjẹ lóríṣiríṣi, a máa ń ṣe yẹn lóṣù mẹ́ta mẹ́ta. Àwa àgbájọpọ̀ àwọn èèyàn ni, kì í ṣèyàn kan.
Ìyẹn dẹ̀ da.
A parapọ̀ pé òkè kí la lè ṣe láti tún fi ran àwọn èèyàn lọ. So we came together, a parapọ̀.
Àwọn èèyàn lọ́wọ́.
So àwọn ìgbọràn tá a máa ń ṣe ni a máa ń dáhùn sí ọ̀rọ̀ opó. So n tá a máa ń ṣe ni pé a máa ń ran opó lọ́wọ́, àwọn ọmọ tí òbí wọn ò lágbára, tá a dẹ̀ rí pé wọ́n brilliant, A máa ń lọ sínú àwọn ibi tó jìnnà, ibi tó yẹ pò mi.
Láti rán léèwé.
A lọ sí Bàrígà láìpẹ́ yìí fún Children's Day, a gbé party Children's Day lọ bá wọn bẹ̀, bouncing castle, oúnjẹ, ẹ̀bùn, káwọn náà lè ní ìmọ̀lára bí ìdùnnú páwọn ọjọ́ mọ́ ṣe lè rí.
Dẹ̀ bẹ́ẹ̀.
So tó a nífẹ̀ẹ́ láti ṣe irú yẹn. So then àwọn ọmọ yẹn, a máa rán wọn school. A níbi àwọn mélòó kan tá à ń rán school lọ́dẹ pé àjọ yẹn ló ń sanwó wọn. Then every year a máa ṣèkan ní July tó ń bọ̀ yìí sìn, a máa tẹ̀wé jáde fáwọn ènìyàn tó bá nífẹ̀ẹ́ láti kọ́ṣẹ́ iṣẹ́ ọwọ́, irun ṣíṣe.
Ẹ sì padà wá sórí ètò ìjíròrò òwúrọ̀ láti wá pe àwọn èèyàn láti bá yín darapọ̀.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. So àwọn tí wọ́n fẹ́ tọ́mú ni o, tó ń pè ní àwọn tó máa ń wé gèlè oríṣiríṣi, ihun tẹ́ ẹ bá fẹ́ bá bà ṣe gbogbo ẹ̀, a ṣe àti ṣọdún 2 sẹ́yìn báyìí, a ṣe upper year, a ṣe last year, a tún fẹ́ ṣe tọdún yìí. Bá ṣe máa ń ṣe major project wa ni. So last one that is 200, so ọdún yìí à ń wo bíi 300. Wọ́n á wọlé wá, ọ̀fẹ́ ni all through. Gbogbo ohun tí wọ́n bá fẹ́ lò láti fi kọ́ṣẹ́, everything ni o, àwọn facilitator, àwọn tó máa kọ́ wọn, gbogbo wọn ti wà nílẹ̀.
Wọ́n mú wá dání.
So àwọn náà lè sọ pé àwọn ní nǹkan kan lọ́wọ́. Ṣe rí béèyàn bá ti ní iṣẹ́ tó ń ṣe lọ́wọ́, bówó bá wọlé dé ibi tá a tún máa ń ṣe dé ni pé àwa wà àwọn tó ṣe dáadáa nínú wọn ní gbogbo department yẹn, àwa fún wọn lówó láti fi bẹ̀rẹ̀. Ṣe mọ̀ pé ẹnìkan ti kúrò nínú ìdílé tó ń ṣiṣẹ́ nìyẹn?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Torí ẹni tó bá ń ṣiṣẹ́ á jàre ìṣẹ́.
Bẹ́ẹ̀ ni, òṣìṣẹ́ dàrí iṣẹ́.
Dandan nìyẹn. So òun náà wá wá àyàn kúnra, Ẹ jọ, ṣé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni máa kó lórí títì?
Bẹ́ẹ̀ ni.
Èrò wa nìyẹn tá a fi gbé yẹn kalẹ̀. Èèyàn wà lẹ́gbẹ̀ẹ́ kan bẹ́ẹ̀.
Supportive Pillar Foundation.
Supportive Pillar Foundation.
Pillar.
Tó bá wá di gbogbo December, a wá lọ síbi àgbà mi, a máa mú six communities, ìgbà mi five communities. A lọ bẹ̀, a lè pọ́njọ́ 2 àti package oúnjẹ yẹn. Nínú oúnjẹ yẹn, iṣu máa wà ń bẹ̀, tútù ni o, ìrẹsì, ẹ̀wà, gàrí. Bá ṣe máa ṣe síbẹ̀ nítorí pé ẹni bá gbà á, ó mọ̀ pé òun ti ṣọdún ayọ̀.
A mọ̀ pé òun gba nǹkan.
Ó ti ṣọdún ayọ̀.
Ó mọ̀ pé òun ti ṣọdún ayọ̀.
Tó jọjú.
Tó jọjú. Ní each location, a máa ń reach out to like almost 200. Each location, tá bá lọ sí five location, that's 1,000, 2,000. So bá a ṣe máa ń lọ káàkiri yẹn. So ó jẹ́ ohun tá a ti ń ṣe láti ìgbà ayé COVID. So ó dàbí iṣẹ́ ìránṣẹ́ ni. Ẹgẹ́ tí bàtọ́ Ọlọ́run bá pè ẹ́, ó yá, ẹ lọ ṣe báyìí o.
Nígbà tí Nígbà tí individual gan bá gbé iṣẹ́ tí ìjọba ṣe tì.
Bẹ́ẹ̀ ni.
So ìyẹn la ti ń ṣe káàkiri. Mo lè sọ Supportive Pillar Foundation bẹ́ẹ̀, lọ sí gbogbo orí ayélujára, social media, ẹ rí ń bẹ̀, ẹ rí àwọn nǹkan tí a ti ṣe, Gbogbo ẹ̀ wà ń bẹ̀.
Ṣe ń bẹ̀.
So ara àwọn nǹkan tí à ń ṣe leléyìí. Kí ni mo tún ń ṣe? Àtúnṣiṣẹ́ ajínrere náà.
Ìránṣẹ́.
Mo ní public address system mi, tó bá ti pò fírí, mo bọ́ sí àárín títì.
Ẹ fi ń kéde kéde.
Bẹ́ẹ̀ ni, bí mo ṣe wà.
Ẹ tún gbéṣẹ́ bàbá ga.
Ẹ yí padà.
Ìyẹn ni number one fún mi. Ìyẹn ni number one fún mi. Mo ah no, bẹ́ẹ̀ yẹn bá ti mọ tọ́lọ́ ń pè sí, èyí tó kù máa wá bá ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni. Seek ye first the kingdom of God ni.
Ìyẹn ni number one. Bẹ́ẹ̀ ni, má ti gbé sí títì báyìí, "Give your life to Christ", àwẹ́sẹ̀ Bíbélì, àtú yẹ́bẹ́yẹ́bẹ́. Mo ti rọ́pọ̀lọpọ̀ tó ti wá bá mi, "Ẹ gbàdúrà pẹ̀lú mi, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ibo ní ṣọ́ọ̀ṣì yín?" Oríṣiríṣi bẹ́ẹ̀ ńlẹ́ fi máa mọ̀ pọ̀pọ̀lọpọ̀ fẹ́ gbọ́. Bíbélì sì sọ pé bí wọn bá rẹ́ni sọ fún wọn, bó ni wọn ó ṣe gbọ́?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
So àwọn nǹkan tá a máa ń ṣe káàkiri káàkiri, Ọlọ́run dẹ̀ ràn wá lọ́wọ́.
Tẹ́ ń ṣe ni wọ̀n wọ̀nyí. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ibi tí ẹ ní ẹ̀ ń gba ọmọ lẹ́kọ̀ọ́. Àdúgbò yẹn tí ẹ fẹ́ dùn mọ́ mi nú torí gbogbo oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí Pẹ̀lú àwọn ọmọ kéékèèké,
Láyé àgbáyé.
Lágbára o.
secondary school, primary school, science student, ipò kẹ́mí papọ̀, gbogbo ẹ̀ pọ̀ ló.
I'm telling you.
Púpọ̀ pọ̀.
Kí ló ń sọ yìí? Wọ́n á ra làkàsẹ́rà báyìí, wọ́n á tú kíní sí nínú bíta kí lorúkọ ẹ̀ oní pẹlẹbẹ yìí.
Oríṣiríṣi nǹkan sí. Ẹ má tiẹ̀ dárúkọ ẹ̀.
Wọ́n á tú sí nínú làkàsẹ́rà wọ́n mú.
Ẹ máa rò pé làkàsẹ́rà náà mú.
Nínú iṣẹ́ ojú mi ti rí.
Ní ọmọ secondary school.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ secondary school tó ń kú mọ̀lẹ́sì. Etí wa ti gbọ́, ó ti
Ọmọ primary school gan ń kú molest wọn.
Gbogbo àwọn
Ọlọ́mọ fún ọlọ́mọjà lọ ń kú yà.
Uncle kọ́ uncle.
Gbogbo àwọn ògo wa ti dìdàkudà, ọ̀pọ̀lọpọ̀ orí wọn ti yí sórí títì.
Àkísà gbogbo wọn fẹ́ wọ̀.
Kò sẹ́ni fẹ́ wọṣọ mọ́.
Bọ́n bá tí gbé kan síta, wọn àti ìwọṣọ.
Ẹ parọ́.
Ẹ jẹ́ ṣe báyìí, iṣẹ́ à ń gba àwọn ọmọ níyànjú yìí, ó ti tó gbà ó tẹ́ ti wà nídìí?
Ah, ó ti ṣe díẹ̀, ṣùgbọ́n officially, mo lè sọ pé ọdún yìí.
Professionally.
Professionally, ọdún yìí.
Ẹ ṣe lọ, ẹ ṣe wò pé ó yẹ kẹ́ ẹ mú professionally.
Pé ó jẹ́ kí n major ẹ̀.
Ẹ kí ni nǹkan tí ó inspire yín dé díẹ̀?
Ẹ ṣé, mo dúpẹ́. Ṣe rí n tó tì mí dé díẹ̀, ẹni tó bá ti gbé ìgbé ayé tó rí rúdurùdu rí, tó wá lórí ọ̀fẹ́ láti jáde ńbẹ̀, torí kò rọrùn láti jáde ńbẹ̀.
Kò rọrùn láti jáde ńbẹ̀.
Kò rọrùn, mo ti wà ńbẹ̀, so mo mọ̀ pé kò rọrùn. Mo wá wò pé ok, tèmi bá jáde ńbẹ̀, bóyá ó lórí ìdí tọ́lọ́run fi jẹ́ kí n lọ mọ̀ bó ṣe rí, kémi náà lè sọ fẹ́lòmíì tó bá wà nírú ipò yẹn. Béèyàn bá ń ta oògùn nínú mọ́tò, àwọn tó máa rà á béèrè pé ṣó ṣe é rí.
Bẹ́ẹ̀ ni, wọ́n ló ń tóògùn kọ́ òṣì wá gbẹ́kọ́.
Ó wá ń wúkọ́. So now, èmi tí mo fẹ́ gbọmọ níyànjú pé ṣọ́ra fọ́kùnrin àbí ṣọ́ra fóbìnrin, má mu egbògi olóró, wọ́n á béèrè lọ́wọ́ mi, ṣé o mú rí?
Ṣó ṣe é rí?
Mo mọ̀ bó ṣe ń ṣe mí. Mo mọ̀ bó ṣe ń ṣe èèyàn. Igbó, mo mọ̀ bó ṣe ń ṣèyàn tán bá mú. Ọtí, mo mọ̀ bó ṣe ń ṣèyàn tán bá mú.
Sìgá.
Mo mọ̀ bó ṣe ń ṣe èèyàn.
Ah, ẹ lé o.
Nígbà tẹ́mi mu sìgá, ṣe rí gbogbo nǹkan táwọn ọmọ yìí ṣe tí wọ́n fi ń ṣe kíni nígbà tí Ọlọ́run ń kọ́ àwa lẹ́kọ̀ọ́ ní area yẹn, igbó mímu tiwa, àìkí ń mú ní stick.
Fi ń ṣayọ̀.
Bẹ́ẹ̀ ni.
Pásù ni máa ra sínú polybag sílé ni. Kó tó jáde láàárọ̀, a máa lè bíi tìró.
Kí ló dé?
Yorùbá ni mo sọ, sọ́rí, ẹ má bínú. Ìtumọ̀ ẹ̀ ni pé àti sáré wá bíi rísà àti wrap ọwọ́ kan, ẹ̀ fi sójú bí ìgbà tí a bá kun powder. Kì í ṣe kíní tí mò ń sọ. Tó bá ti fà á, ojú àwòrán wálẹ̀, wà á bọ́ sí bedroom, wà á wẹ̀. Ó ti fi nǹkan sára nìyẹn. Ìjọ yẹn, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ìjọ yẹn, life is just different to the other people. Gbogbo nǹkan ló máa rí bíntín-bíntín lójú ẹ̀. Òun lẹ́ máa rọ́mọ léèwé tó ń rí tíṣà fín. Ó ti bu nǹkan sára.
Ojú lásán ò ṣe wèrè.
Ojú lásán ò ṣe wèrè. Mo mọ̀ bó ṣe ń ṣe èèyàn.
Tí n bá dẹ̀ rẹ̀
Ẹni tí ò yẹ kó rí fín, wàá rí fín.
Toró ti rí bíntín lójú ẹ̀. Wọ́n sì ní tí ó bá wà nú èèyàn lọ tí náà sì ń pààyàn mọ́ lóòótọ́.
Wàá rí báyẹn, wàá wọ mọ́tò, kọ̀ǹdọ́tà máa bú ẹ, wàá máa dáhùn. Ṣojú lásán ló fi ń ṣe ni.
Tó ti bu nǹkan sára.
Ẹ.
So mo ti wà ń bẹ̀, ojú mi rí. Now, tá bá fẹ́ sọ̀rọ̀ nípa child abuse, now abuse kú oríṣiríṣi. Eléyìí tèmi là kọjá nígbà tí daddy mi kú ńgbà yẹn, tágbára mummy ò ká, torí a ṣe díẹ̀ lọ́wọ́ daddy mummy wa bíi mélòó kan wọn ẹ̀kọ́ ọmọ fọlọ́mọ. Wọ́n Kọ́lọ́un bá wa, àmín.
Kọ́lọ́un bá wa wò yín.
Ọlọ́run tí ẹ̀ ń wò wá.
Ẹ family yìí náà ṣe díẹ̀ ní population Nàìjíríà.
Now, wọ́n bá mú mi kí n lọ gbé lọ́dọ̀ màmá tó bí mummy tèmi. So nígbà yẹn, ẹ̀gbọ́n mummy mi kan náà ń gbé bẹ̀. Ohun tí obìnrin yẹn fi ojú mi rí. Child abuse tèmi. Ẹ mọ̀ pé kí ọmọ ènìyàn sùn, ọmọ tí yín báyìí ní kó sùn, ẹ wá mọ́mọ lọ́mọ, ẹ ránṣẹ́ dé tòrutòru. Màá rú plank, ẹ mọ àwọn block bàm̀bàm̀ tí wọ́n ń fi yẹ̀pẹ̀ mọ́.
Ṣe bọ́mọ mọ̀lẹ́bí nìyí, ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò.
Ẹ fi yẹn lẹ́ẹ̀kọ́ àjùmọ̀bí ò kan tàánù. Ẹni tọ́lọ́run bá ní kó ṣàánú fún yẹn ló ń ṣàánú fún yẹn.
Kábíyèsí.
Ọmọ tí àsùnbà mo rú forí mi rú block ìgbà yẹn, ó ń kọ́ ṣọ́ọ̀bù. Ìyá jẹ bí fó ṣe bò mí rè bí ọmọ tí ò lóbìí.
Ẹ̀ẹ́n, lẹ́yìn dán yìí.
Bí ẹ̀yìn áyán. Ọlọ́run ni. So kí n fẹ́ fàyọ ní pé Ọlọ́run tó ṣe tèmi, ká má mú ọ̀rọ̀ jìnnà. Ojú mi ti rí. Ojú mi ti rí púpọ̀. Ibẹ̀ ojú mi ti rí bí ẹ̀gbọ́n ṣe ń da ṣé nǹkan wà tíyàn ò lè sọ lórí tó ń da ògùn lẹ̀ fábúrò ẹ̀. Àwọn kan lórí ọ̀fẹ́ mọ̀lẹ́bí tó dáa. Àwa kan ò ní. Nínú ẹ̀ láti dàgbà.
Nínú ẹ̀gún.
Nínú òfin, nínú ọ̀la.
Lọmọ pàǹdọ̀rọ̀
Ọmọ pàǹdàgbà, apáǹdọ̀rọ̀ á dàgbà.
Màálù tí ò lè sin lọ́rọ̀ wa.
Ọlọ́run ló bá lé.
Màálù tí ò ní rù. So gbogbo àwọn nǹkan wọ̀nyí mo ti là kọjá. So tí n bá rọ́mọ tó ń là kọjá,
ẹ máa tètè mọ̀ pé
mo mọ ó yá oògùn tí ó lò sí lè rè. Bó ṣe máa ṣe lélẹ̀.
Oògùn tó máa lò rèé.
So tán bá mọ tó bá ní child abuse
Bọ́ báwo lẹ ṣe máa tètè mọ ọmọ tó ń là kọjá? Kí lè àwọn àpẹẹrẹ tẹ máa rí?
Ẹ ṣé, mo dúpẹ́.
Yes, sir.
Àkọ́kọ́, agbègbè tèmi ti ń ṣiṣẹ́, agbègbè iléèwé ni. Ohun àkọ́kọ́ tẹ máa ń ná ọmọ yẹn ni pé kò ní fojú sẹ́kọ̀ọ́. Torí ilé òtò.
Ọkàn á ti lọ.
Á ti lọ. Bó lẹ ṣe máa pé kò fojú sẹ́kọ̀ọ́, àkọ́kọ́, note ẹ̀ ò ní pé rí. Kò sí note tó lè kọ tó lè pé. Ẹ ti mọ̀ pé ọmọ yẹn ń la nǹkan kan kọjá. Màá wá pè wọ́n sọ́fíìsì. Kí ló ṣe ẹ́? Ẹni tó ń jókòó sẹ́gbẹ̀ẹ́ note ẹ̀ pé. Kí ló ṣe wọ́n?
Èyí tó ń jókòó wájú ẹ tí ẹ pé.
Kí dẹ́ ṣe note subject kan.
Gbogbo subject.
Almost all subject. Ẹ bá wá rí ìwé ẹlòmíì, ó ti já jẹrẹjẹrẹ. Ẹ mọ̀ pé nǹkan ń ṣe ilé tàbí kí kó máa ṣe nǹkan ìkànnù méjèèjì.
Bóyá òun ló ń ṣe nǹkan.
Bóyá òun ló ń ṣe nǹkan àbí nǹkan
Àbí nǹkan ń ṣe.
So ẹ pè wọ́n, kí ló ń ṣẹlẹ̀? Tẹ bá bẹ̀rẹ̀ sí ní gbọ́ story wọn, èmi bí kó bí ìyá ti fọkọ́ lẹ̀, bí kọ́kọ́ ti fi ìyá lẹ̀. Now, nígbà tí ìyẹn bá ti ṣẹlẹ̀, tí ìyá ò gbé pẹ̀lú bàbá, tí bàbá ò gbé pẹ̀lú ìyá, bàbá tó ń gbé pẹ̀lú òráyè tiẹ̀, á lọ ń dájí, á dé lálẹ́. Ohun tó bá ti lajú sí tán ṣe láyìíká ẹ̀ náà lórí kó dáa, kò sẹ́ni tó fẹ́ yẹ lọ́wọ́ ẹ̀.
Ee, òun náà lórí pé ó dáa.
Òun lórí pé ó dáa.
Bá jẹ́ àwọn tó ń ṣe láà.
Nǹkan tó dáa bẹ́ẹ̀ ni tó dáa nìyẹn.
Àwọn tó ń
Torí kò sẹ́ni tó fẹ́ sọ fún wípé
Má mu sìgá mọ́.
má mu sìgá mọ́. Kò sẹ́ni tó fẹ́ sọ
Báwo láti ṣe ṣe
Wàhálà, wàhálà, wàhálà o.
Ìkan nìyẹn.
Pressure ti wà.
Àní dáràn.
Àmín.
Oríṣiríṣi. A ti rí ọmọ tó wá bá mi. Mo kàn wò bó ṣe ń ṣe obìnrin ni. Nígbà tá a bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ilẹ̀ rẹ̀.
Irú ilẹ̀ wo ló rẹ̀? Ẹ jẹ́ á gbọ́ ká fi ṣí àwọn tó kù létí.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ẹ yé fọmọ yín tọ́ sọ́dọ̀ uncle o.
Ọ̀rọ̀ nìyẹn.
Uncle kọ́ uncle.
Àdúgbò, ẹ̀gbọ́n bàbá, àbúrò bàbá tó jọ́kùnrin, ó wá mọ́mọ obìnrin yẹn. Dẹ̀ sọ fún wọn, bó o bá ti máa pẹ́ lọ mọ́mọ ẹ̀ ń school, má fọmọ obìnrin sọ́dọ̀ gate man o.
Èṣù dẹ̀ ń dọdẹ.
Ẹ̀ ń gbọ́, ẹ tẹ́tí lẹ̀ o.
Bí mo ṣe lanu.
Ẹ má fọmọ sọ́dọ̀ gate man o. Gate man tó wà ń bẹ̀ látàárọ̀ overnight, gate man tẹ́ gbà sínú ilé tíyàwó ẹ̀ ò sí pẹ̀lú ẹ̀, tẹ́ ẹ dẹ̀ lọ́mọ obìnrin.
Wọ́n jẹ́ ti mọ̀ pé ìwọ ẹ̀yin ò ní dé aago 8 ò bá lù.
Bẹ́ẹ̀ni, ọmọ time yìí.
Ó dòru kó tó dé. Kí mo tún fẹ́ fàyọ ní pé ẹ jẹ́ á mójútó àwọn ọmọ wa. A ní jẹ̀bi lórí àwọn ọmọ yẹn.
Nǹkan tẹ́ ló ṣẹlẹ̀ sí ọmọ yẹn gangan la fẹ́ gbọ́.
Uncle mo lẹ́sìn ẹ̀ ni.
Báwo náà, ọ̀nà wo náà ń gbé gbà?
Nǹkan tí mo fẹ́ sọ níbẹ̀ yẹn kí n tó mẹ́nu bà ibi tó jinlẹ̀ ni pé ṣé rí àwọn ìyàwó inú ilé, Ó jẹ́ kán máa wà sensitive. Obìnrin ló nílé.
Ẹ já ṣe báyìí, ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ ní àdúgbò yẹn ó pọ̀ torí a fẹ́ kọ́ ẹ̀kọ́ tó pọ̀ ní apá ibẹ̀ yẹn. Ẹ o, wọ́n ní àwa ìyàwó ilé ká máa wà sensitive. Ibẹ̀ náà láti mú nígbà tá a bá padà dé. Orin wo lẹ tún fẹ́ ká lọ wò nílé ká fẹ́ sara jù?
Ah, ẹ jẹ́ ká mú ti bàbá Òbí, àdúpẹ́ pé wọ́n sì wà láyé.
Èwo náà?
Àwọn bàbá náà ti kọrin. Ilé ayé fúngbà díẹ̀ ni o.
Ọmọ aráyé, ẹ ṣe rere, ẹ ṣe rere.
Ká hùwà rere.
Ẹ ká máa hùwà rere ló pé. Ẹ já ṣe rere. Gbogbo ẹ̀yin uncle tẹ̀ ń molest àwọn ọmọ kéékèèké, ẹ hùwà rere.
Díẹ̀ káàtó. Ẹ̀yin náà bímọ o.
Ẹni gbèbù ká ọmọ ẹ̀ á jẹ. Gbogbo ọmọ ọmọ á tún wá bá ń bẹ̀. Ó kàn máa dùn mí àwọn innocent soul tí wọ́n mọ̀ pa ẹ̀ tẹ́ ẹ máa dẹ̀ kó bá.
tí wọ́n mọ̀
Torí ìwọ uncle tá à ń sọ yìí, o ti níyàwó, o ti bímọ tiẹ̀. Ọmọ ẹ tó máa wá jèrè èbùkà yẹn kò mọ̀ ń pa ẹ̀. Yíò ìyàwó ẹ náà tẹjọ máa sunkún, òun náà lè má mọ̀ ń pa ẹ̀. Ẹ dákun, ẹ bàbá ní ká tún lọ fi bàbá wa Òbí ká fi ẹsẹ̀ rajó lé. Wọ́n fẹ́ mọ́ ẹnu lé ọ̀rọ̀ kan, tá a bá padà dé, a máa mẹ́nu lé. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣẹ̀ wa lórí Kaftan Television Yorùbá tìyín, ó ga jù lórí ní Gbáǹkọ́gbì.
Ó lágbára.
Ah, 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 Nǹkan bẹ, nǹkan bẹ gangan la máa ṣe lérè ètò lẹ́ni.
Gbáǹkọ́gbì ni.
Àlejò wa náà ṣe wà ń kalẹ̀, ẹ kú kalẹ̀.
Ẹ ra sà.
Brọ́dà wa lórí ètò, bàbá wa, pé bàbá, ọkùnrin kéré, ọkùnrin tóbi, ọkùnrin darúgbó, bàbá ni bàbá ó máa jẹ́.
Bàbá ni bàbá ń jẹ́ lọ́jọ́kọ́jọ́.
Ẹ kú iṣẹ́ takuntakun, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Kó tó di pé a lọ sí òkè lọ́hùn, ẹ fẹ́ mẹ́nu lé ọ̀rọ̀ ọ̀dọ́mọbìnrin kan tí ẹ̀ ń counsel, tí ojú ẹ̀ sì ti rí oríṣiríṣi. Ẹ jẹ́ ká gbé láti bẹ̀ ká tẹ̀síwájú.
Ẹ ṣé, mo dúpẹ́.
Yes, sir.
Nígbà tọmọ yìí mẹ́nu lọ́rọ̀, lákòókò holiday, á kúrò nílé ìtọ́jọ́ tiwọn, á lọ sílé uncle tá à ń sọ yìí.
Uncle ló máa dúró tì nínú holiday.
Tó bá ti wá dọ́dọ̀ uncle, uncle níyàwó. Òun mo sọ pé káwọn obìnrin máa lajú wọn nínú ilé, torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ nínú ilé yẹn fóbìnrin tí ò bá kíyèsára.
Fún obìnrin tí ò kíyèsára.
Tó ò bá ṣọ́ra, wàhálà tó ti bẹ̀ jáde ló máa padà rí.
Ló máa padà wá gbélé ẹ lọ́wọ́.
Ṣé kíní tí ń ṣẹlẹ̀ lábẹ́ ẹmú mi Tí mi dẹ̀ mọ̀.
tí mi dẹ̀ mọ̀?
Obìnrin mi dẹ̀ wà, wọ́n á sọ fún, a máa cover ọkọ ẹ̀. Mo jẹ́rìí ọkọ mi, mo jẹ́rìí ọkọ mi.
Àwọn àǹtí Rúùtù.
Ọmọ yìí ní òun bá lọ sí holiday níjọ́ àkókò yẹn, wọ́n ti jọ wà nulẹ̀. Ó wá ní ní gbogbo ìgbà, most of the time, ìyàwó máa ti lọ bí iṣẹ́, ọkọ ló sábà máa ń wà nílé. Ìsára kò pẹ́ lọ bí iṣẹ́ tàbí kó máa ṣiṣẹ́ from ilé.
Uncle ẹ̀.
Ilé.
Ó ní ìjọ́ tó fẹ́ bẹ̀rẹ̀ kínní, ó pè ń lágbájá, ká má dárúkọ, lọ bá mi tú yàrá mi ṣe.
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe máa ń bẹ̀rẹ̀ nìyẹn.
Wọ́n ṣe máa ń bẹ̀rẹ̀ nìyẹn. Lọ tún yàrá ṣe, lọ tẹ́ bẹ́ẹ̀dì.
Ó bá yes sir, yes sir, bí ọmọ tán kọ́
tó gbẹ̀kọ́.
Tó gbẹ̀kọ́. Ó dẹ̀ wọ yàrá, ó gòkè lọ, bí duplex náà wọ́n ń gbé. Ó gòkè lọ. Kì í ṣe pé ẹni tí bóyá wàhálà ẹ̀, ìdojúkọ ló ń fún ní problem, ó wà òkè. Ọmọ lòun gòkè lọ, ó ní the next tó nǹkan gbọ́ lẹ́kùn gbàm látẹ̀yìn o.
Gbàgà.
Kábíyèsí.
Ilẹ̀kùn mọ́ mo nílé.
Ìyókù ìtàn ni.
Ṣe bí uncle ẹ̀ ni? Uncle tí àbí uncle ìyàwó àbí òun tọmọ ìyàwó?
Ẹ jẹ́ n ṣàlàyé. Ẹ jẹ́ máa ṣàlàyé. Uncle náà ló máa pè, àbí kí náà máa pè é? Ìyàwó ọkùnrin ti bí, òun làbúrò mọ́mì yẹn.
Ẹ̀, uncle ló jẹ́ sí.
Uncle náà ni ìyàwó ọkùnrin yẹn tá à ń sọ yìí pé ó tilẹ̀kùn látẹ̀yìn yìí.
À ń sọ ẹ̀.
Ìyàwó tí ò kọbi ara sí ní tó ń lọ, òun làbúrò ìyá ọmọbìnrin tá à ń sọ yìí.
Ó túmọ̀ sí pé àbúrò ìyàwó lọmọ.
Bí side ìyàwó.
Ọmọ àti ìyàwó.
Àbúrò ìyàwó náà la máa pè é, ká kàn fi ṣe ká fi kó pọ̀.
Ká fi kó pọ̀ kó lè tètè rọrùn.
Àbúrò ìyàwó ni.
Ó lóun jìjàkadì, òun pariwo, gbogbo àná làmọ́ tó máa gbẹ̀yìn ẹ̀, kò lè overpower.
Ah, bàbá àgbàlagbà.
Ó ní bí gbogbo ohun tó máa ṣẹlẹ̀ ṣẹlẹ̀, òun jáde. Ó níbì kan wà níbi bí abẹ́ stair tó máa gbà lọ sí òkè. Shock yẹn wà lára ẹ̀ pé kí ló ṣẹlẹ̀ sóhun. So ibẹ̀ ló rọra lọ pọ́ sí, tó sì ń ronú gbogbo ohun tó ṣẹlẹ̀ sí. Ibẹ̀ náà ni àǹtí dé. Ó wọlé lọ bá àǹtí.
Ó ṣàlàyé fáǹtì, àǹtí ò kọ́kọ́ fẹ́ gbàgbọ́.
Gbàgbọ́.
Ṣùgbọ́n bàtà rí bọ́mọ ṣe ń gbọ̀n, tó rí gbogbo reaction to everything.
Ọmọ ohun tí ẹ̀ da. Kì í ṣe àwọn ọmọ ìsìn tí wọ́n máa máa kó ẹ̀gbin sínú.
Wọ́n ti jájú.
Wọ́n á wá di pé gbogbo á bẹ̀rẹ̀ sí ní gbogbo ọkùnrin dáràn.
Bẹ́ẹ̀ ni.
I'm telling you, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ni mo ṣe láti fi gbà á nímọ̀ràn o, torí ó ti dá ọgbẹ́ sínú ọkàn ẹ̀. Bẹ́ẹ̀ ni ojú tó fi ń wo ọkùnrin, tí ìbá ṣe ọlá orí ọ̀fẹ́ àti ọ̀rọ̀ ìtútọ́ yẹn máa pa fọkùnrin.
Tó dẹ̀ tún jẹ́ pé ó sì fresh.
Ah, ọmọ
Tí ò jẹ́ pé oró yẹn ti ó ti wà nínú ẹ̀.
Ó ti Páì, páì, páì. Ìyá dé, wọ́n pariwo, ẹ ó ṣe lè ṣe nǹkan bẹ́ẹ̀, ó ṣe lè ṣe everything. Ọ̀rọ̀ tọkọ-tìyàwó ó ṣe dá sí.
Bẹ́ẹ̀ ni, ó lè lọ́mọ ló sì díù sí òun.
Lórí ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ lọ́rọ̀ tọkọ-tìyàwó ṣe dá sí. Ẹ má bẹ́ẹ̀ má sọ fẹ́ nìkan.
Ṣé o fẹ́ da lérú ni? Má da mọ̀lẹ́bí rú.
Inú ilé ẹni la ti ń jèkúté olódodo.
Má ṣe kinní kan. Ibi tọ́rọ̀ yẹn parí sí nìyẹn, but ó wà nínú pain, ó wà nínú mind because ó ń affect life.
Ọmọ yẹn dẹ̀ ṣì ń gbélé yẹn náà?
No, kì í ṣe gbogbo máa ń lọ ẹ̀fọ́ lóde ni.
Ó máa ń lọ síbẹ̀, kò wá ń lọ mọ́. Wọn ò jẹ́ kó sọ fún ìyá títì ẹ̀.
Ah, wọ́n ní kó má dà lérú. Ẹ̀gbọ́n tí mo sọ ni, má da family ìwà rú.
Wọ́n ti kó sí nínú.
Ẹ má da family ìwà rú.
Wà lè sọ fún ìyá ẹ̀.
Ìyàwó tí bí bọ́kọjà, wọ́n pariwo, wọ́n ṣe everything, but wọ́n sọ fún pé má sọ fún àǹtí ilé.
Wọ́n sọ fún èèyàn kankan.
Wọ́n lọ bẹ́ẹ̀.
Wọ́n á bẹ̀ náà ni.
Torí pé kí ni iṣẹ́ rí, ẹni tó bá ń ṣiṣẹ́ ìtọ́nisọ́nà, o gbọ́dọ̀ ṣe débi pé ọmọ máa gbàgbọ́ nínú ẹ tó lóyìnbó ń pè ní trust.
Láti lè Láti lè fi ọkàn tán ẹ.
That's why I'm not mentioning me o.
Ah, gbọ́dọ̀ àwa gan gbọ́dọ̀.
Trust yẹn ṣe pàtàkì nínú iṣẹ́ tá à ń ṣe. Òun ló máa mú
Bá a gbọ́mọ yẹn bá a gbọ́mọ yẹn jókòó síbi, a gbọ́dọ̀ fojú ẹ̀ hàn.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ ní abẹ́ imú ìyàwó. Tí wọ́n bá sọ pé obìnrin ló nílé, ó kọjá ẹnu, ó dẹ̀ kọjá kitchen.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Wàá mójútó gbogbo kọ̀rọ̀ kan dú. Ìyàwó mi mọ̀ mójútó gbogbo kọ̀rọ̀ kan dú, kí ló ń ṣẹlẹ̀, torí èmi jẹ́yàn kan tó wà sensitive bóyá torí àwọn nǹkan tí mò ń ṣe. Tí n bá rí nǹkan kan tí ó à máa lọ́ọ̀yà ẹ̀ pa, máa béèrè ìbéèrè tó jẹ́ pé ìwọ gan máa wò pé ah, torí mo ti rí nǹkan tí mo rí pé ó ṣàjòjì.
Bẹ́ẹ̀ ni, torí irú iṣẹ́ tẹ̀ ń
So nítorí ìdí èyí, pay attention ni wọ́n máa fi yè sí gbogbo ohun tó ń lọ, fi yè sí ohun tó ń lọ. Ọmọ yẹn, thank God, life ẹ̀ ń ṣe, because lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti ń gbé àwọn ìgbésẹ̀ kan wọ́n nípa ètò ẹ̀kọ́ ẹ̀. Nígbà tó kúrò ní ọ̀dọ̀ wa, ó ti ń tẹ̀sí, ó lọ ṣe ìdánwò wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú àwọn tó ń ṣe.
Bẹ́ẹ̀ ni, àwọn tó ń ṣe GCE àbí?
Tó ń ṣe WAEC.
WAEC.
WAEC ló ń lọ lọ́wọ́lọ́wọ́. So tó bá ti ṣe, ó máa tẹ̀síwájú. Máa ń bá sọ̀rọ̀ lórí, tó bá ti wá báyìí, máa bá sọ̀rọ̀ lóòrèkóòrè.
Ó ga.
Ọmọ kékeré.
Ta la lè fọkàn tán, ta la lè finú tán?
Kò sẹ́ni tá a fẹ́ finú tán. So lóríṣiríṣi bẹ́ẹ̀, àwọn ọkùnrin náà ta ti mú náà gẹ́gẹ́ mo sọ ṣáájú, tí wọ́n já kinní pẹlẹbẹ sínú làkàṣẹ́rà làkàṣẹ́rà, lè má rò bóyá wọ́n mú.
Àwọn kéékèèké.
Bó ló ṣe jẹ́ màtán dé tá a pè wọ́n, "My daddy."
Ọ̀dọ̀ daddy náà.
Bàbá mi mú nǹkan, á dẹ̀ rán mi kí n lọ rà.
Èmi náà dẹ̀ tọ́ wò lọ́nà.
Àkọ́kọ́, ẹni kejì, ẹgbẹ́ náà kó. Ọmọ kan wá bá mi fúnra ẹ̀ nígbà tí mo bá wọn sọ̀rọ̀ tán, ṣe ọ̀rọ̀ yẹn, ọkùnrin ni, ó wá bá mi lọ́fíìsì, ó ní kí mo dẹ̀ ń bá wọn sọ, ẹgbẹ́ òkùnkùn ni mo bá wọn sọ̀rọ̀ lórí ńjọ́ yẹn, bó ṣe lè ba ọjọ́ ọ̀la wọn jẹ́, ohun tí wọ́n máa ń padà dà àti ohun tó máa padà jẹ́ àtúbọ̀tán. Ọmọ yẹn, ọmọ kékeré, mi fẹ́ sọ pé ọmọ kékeré, ó wá ń bá mi pé wọ́n ti wọ́n òun ẹgbẹ́ òkùnkùn.
Wọ́n ti ń initiate. Wọ́n ti Kàbíyèsí, àwọn tí ń ṣe é.
Kì í ṣe pé wọ́n ti Ó ti ń ṣe, wọ́n ti ń ran láwọn iṣẹ́ pípẹ́.
Àwọn wo ló ń ràn wọ́n?
Ṣùgbọ́n nígbà tó rí ìjìnlẹ̀, tó gbọ́ ìjìnlẹ̀ nípa ohun tí ẹgbẹ́ òkùnkùn ní í ṣe, àyà ẹja ló fi wá béèrè pé àná kí lọ́nà àbáyọ.
Wọ́n ti ń ránṣẹ́ díẹ̀ díẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn wo ló ń ràn ń ṣẹ́? Báwo náà ṣe fà á?
Ọ̀pọ̀lọpọ̀ wọn victim wọn mọ, wọn á ti draw wọn down according to the boy.
Fún wọn
Wọ́n á ti fà wọ́n wọlé tán. Ẹ mọ̀, ọmọ tó bí náà ò mójútó púpọ̀. Wọ́n á mójú wọn mọ́ra bí kán fún wọn ní ìwọ̀nba owó kékeré. Wọ́n á máa bẹ̀rẹ̀ pẹ̀lú pé lọ bá mi ra nǹkan wọ́n bẹ̀ yẹn, bá mi ra sìgá, bá mi ra kinní.
Gbogbo àwọn tó ń pe ọmọ ládùúgbò tó rán wọn ṣẹ́, fúnra.
Ẹ fúnra, ẹ mójútó ọmọ yín.
Iṣẹ́ wo náà ń rán ọmọ yín? Àwọn tó rán ọmọ yín níṣẹ́, irú iṣẹ́ wo náà ń ṣe?
Iṣẹ́ wo náà ń ṣe?
Ah.
Báwo lẹ ṣe mọ̀ wọ́n sí?
Bàbá tó dẹ̀ mú nǹkan náà, àní o mọ̀ mú tó o bá ti ṣetán, tó o fẹ́ jẹ́wọ́, tó o fẹ́ jáwọ́, ṣùgbọ́n mo fẹ́ kó o rò ó.
Má mú lójú ọmọ.
Má mú lójú ọmọ.
Má ràn ọmọ.
Ṣàánú ọmọ yẹn, má ràn. Torí pé indirectly, òun fi iṣẹ́ lé lọ́wọ́ ni.
Má ràn lọ rà wá. Lọ ròróró wá.
Òun fi iṣẹ́ lé lọ́wọ́.
Àtẹ̀pọ̀ pupa.
Bíbà tí Àwọn ká máa gbọ́dọ̀ Olúwa iṣẹ́ wa já lè fi lọ́mọ lọ́wọ́. Ẹ lè gbàdúrà rẹ, ẹ lè gbàdúrà rẹ.
Àwọn yẹn ò ní lè ṣàdúrà o.
Ṣùgbọ́n wọ́n ti ń fi lọ́mọ lọ́wọ́ láì fẹnu sọ. Lọ bá mi ra, ọyá gba ìgò kínní, wọ́n á ro ìgò mu, wọ́n á ṣe wọn lójú fìrí.
Tó bá ti yá, tó bá ti di pé Wọ́n ń yí rísílà.
Àwọn tó ń fa ilé iná, àwọn ọmọ yẹn náà àti máa yí pépà, wọ́n á máa lọ pépà, wọ́n á máa.
Ah, nígbà táwa ń mú, àwa ń fi ẹmọ Gideon Bible ṣẹ̀wọ̀n pé ó ní kíníkan tó fẹ́lẹ́ bíi kíní mọ́ ẹ̀ abá ti ọ̀rá já báyìí, igbó mímú dé nìyẹn.
Tún ya Bible.
Ìgbé ayé, ẹ jẹ́ sọ yín kan fún ẹ̀mí kan.
Ìgbé ayé ègún.
Dé.
Oh God, ìgbé ayé kan dẹ, ẹ̀mí kan dẹ̀ ń bẹ lẹ́yìn àwọn ìwà yìí, but a fẹ́ lọ sí Apá abẹ́yẹn.
apá abẹ́rẹ́.
Ẹ jọ sà, gbogbo àwọn ìwà tẹ̀yìn wù yẹn, ọjọ́ wo ni ẹ bá ìmísí pàdé tẹ́ fi rò pé àwọn nǹkan tẹ́ ń ṣe kò yẹ? Torí ẹlẹ́ẹ̀ní yẹ ní bàbá.
Ẹ ṣé, mo dúpẹ́. Kò sí àkóso bàbá, kò sí àkóso, but mo ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ à ń mu. Bàbá ti kú. Lẹ́yìn ìgbà tí bàbá kú, tó kù ìyá nìkan. Ṣe rí, mo gbàdúrà fún gbogbo àwọn tó ń wò wá, ìkankan nú àwọn òbí, bàbá ni o, ìyá ni o, ẹ ní gbọ́jọ́ ọlọ́jọ́ lọ.
Àmín.
Kò sí kankan nú òbí èèyàn tó yẹ kó kú.
Bẹ́ẹ̀ ni.
Ó máa ń yọ ọ́ lẹ̀ fọmọ.
Ó máa yọlẹ̀ because ayé bàbá ọ̀tọ̀, ayé ìyá ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ní ṣíṣe pàtàkì bàbá, security ni bàbá jẹ́ nínú ilé.
Àgbájọwọ́ dẹ̀
Bàbá Bẹ́ẹ̀ ni.
Security.
Ìbẹ̀rù gbogbo ẹ̀.
Security ni. Ìbẹ̀rù yẹn pé daddy, daddy, daddy.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á súnkì.
Kò sí rọ́ńbẹ̀.
Ibo màmá ti ráyè? Màmá lè pariwo fún àwọn ìyá kan ò náìsí lóòótọ́. Irú mọ́mì tèmi báyìí, kọ́ lọ́n fọ́run kẹ, tó bá fún ẹ̀ ń gbà tí olóyè reset ni.
Factory setting.
Béèrè pẹ̀lú gbogbo ẹ̀ náà, ẹ sì tún yan nǹkan tẹ fẹ́ yàn.
Mo sì ṣe tí máa ṣe. Ẹ mọ bá ṣe máa ń ṣe ń gbà yẹn ni, à á ṣe gbogbo tá a fẹ́ ṣe ń ta ń bá dé nílé, ọmọ dáadáa ni mí.
Ẹ tún wá ń gùn yẹn o.
Ohun tọ́pọ̀lọpọ̀ ń ṣe nìyẹn, ọmọ dáadáa ni wọ́n ń lé. Tá a máa ti bọ́ sí gbòòrò báyìí, tá a máa ti kóra wọn báyìí, àwa máa ń kúrò nílé ìwé lọ mú ni.
Ẹ ń tó nǹkan kan sì mẹ́hẹ̀ náà torí pé kò sí bẹ̀rù pé bàbá ò sí ìbẹ̀rù ẹ̀, kò sí bẹ̀rù pé bàbá lè ká wa.
Bàbá tí ó sí. Ọ̀rẹ́ tí wàá ṣe.
Because tó bá lọ ṣe ń ta náà, o mọ̀ pé bàbá ẹ lè ká ẹ tàbí kán wá fẹjọ́ ẹ sùn.
Bẹ́ẹ̀ ni.
Torí daddy ṣì wà street wise, street smart.
No matter how gentle.
Ìbẹ̀rù bàbá tiẹ̀ wà ń bẹ̀. So ẹ jẹ́ ká kíyèsára gbogbo àwọn òbí wa. Àwọn ọmọ wa ń la nǹkan kọjá. Òbí náà dẹ̀ lè kó fàyè ilẹ̀ fọmọ láti bá sọ̀rọ̀. Òbí mi, my daddy, gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ, ọmọ bí tí mo sọ látàárọ̀ tiẹ̀ náà mò ń kú lọ. Ẹ jọ, a lè lé nǹkan tá a fẹ́ fi tọ́jú ọmọ lọ, ká wá gbàgbé ẹni tá a torí ẹ̀ lọ ṣiṣẹ́ láti fi tọ́jú. Ó dàbí ọ̀rọ̀ pé o fẹ́ wo aláìsàn, o lọ ro oògùn, oògùn tó o lọ rà nígbà tó o dé, ọ̀tọ̀ níbi tó o lọ fi ń wò. So now, mo ń torí ọmọ ṣiṣẹ́, mo lọ látàárọ̀.
Ẹ wàá mójútó ọmọ.
Ọmọ ń gan o mójútó.
Kí wá ní gbogbo wàhálà?
gbogbo làálàá lórí ẹ̀ asán ni.
Ẹ jẹ́ n béèrè lè lọ́wọ́ yín, ẹ̀yin bíi guardian and counselor, bó dá tẹ̀ jẹ́ pé apá abẹ́rẹ́ la fẹ́ dúró sílé ni, ó ṣe pàtàkì, ẹ̀kọ́ là ń kọ́. Níbi tí ẹ bá ti wá rí ọmọ tó jẹ́ pé wọn ò ní, kò sí iye ọwọ́ ìfẹ́ tí ìyá àti bàbá wọn lè nà sí, wọ́n prefer irú ẹ̀yin tẹ̀ jẹ́ counselor tàbí olùkọ́ kan tán kàn yàn ní pọ̀sìn ṣá láti máa sọ̀rọ̀ fún.
láti wá sọ̀rọ̀.
Kí lèèyàn tún fẹ́ lè ṣe sírú òun yẹn?
Ẹ ṣé, mo dúpẹ́. Ṣe rí, àkọ́kọ́ iṣẹ́ tiwa tá a máa ń ṣe fúnra àwọn èèyàn bẹ́ẹ̀ ni pé a máa gbìyànjú láti, olóyìnbó pè ní mind shift. How do you mind shift? You be, ẹ máa bẹ̀rẹ̀ sí ní bá wọn sọ àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ mọ̀ pé wọn kì í gbọ́ láyìíká ibi tán ń gbé, láwọn ọ̀rọ̀ tó lè mú kí ọkàn wọn yí padà, because irú ọmọ báyẹn already ó ti ní ọkàn tí ó dá sáwọn òbí ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
So àwa ò ní ṣe ra wa bíi messiah, ẹ yá pé àwọn òbí ẹ wá.
Àwa náà ó lé àdáńdá o.
Dáadáa, oníkàkù ní tiẹ̀, àníbi tá a kù sí, Ọlọ́run ló ń ṣàánú wa. Ohun tá a máa ń ṣe ni pé ọmọ yẹn, àkọ́kọ́ make sure pa ṣiṣẹ́ lórí ọkàn ẹ̀ àti èrò ẹ̀ gradually, díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀, ẹ wá bẹ̀rẹ̀ sí ní rí pé èrò ẹ̀ sáwọn òbí ẹ̀ òun yí padà.
Wọ́n yí padà.
Ẹ mọ̀.
A jẹ́ pé bóyá bíi pé ẹ̀yin máa máa rán padà sí wọn.
Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì tá a máa tún ṣe ni pé ẹ àwọn òbí ẹ ti ṣe bẹ́ẹ̀, òbí ẹni lòbí ẹni, o ò lè ta wọ́n nù. Wọ́n dẹ̀ máa ń sọ fún mi pé ohun téèyàn ò bá ní kò lè fún yàn. Òbí ẹ, ká gbà wípé òun ò rẹ́ ni kọ́ láwọn nǹkan tí ó jẹ́ ká máa kọ́ ẹ báyìí, bọ̀ bí wọ́n ṣe wà ní sìn, ó ti gbọ́ ohun tó jẹ́ kó o gbọ́.
Kò gbọ́.
Wo ọ̀nà tó fi lè bá òbí ẹ dọ̀rẹ́, torí pé kí ni, gbogbo wa la ní àkókò ìtura, àkókò tá a ní high, tí tension ò high.
Bẹ́ẹ̀ ni.
Àkókò tá a kàn máa ẹ get tí gbogbo yà á wálẹ̀.
Wọ́n calm down.
Ìyẹn la máa sọ fọ́mọ pé wá àkókò yẹn
Láti lè bá wọn
láti lè bá ìyá ẹ sọ̀rọ̀, ẹ bond.
Gbogbo nǹkan tó fẹ́ wá tó ẹ lọ́wọ́.
Exactly. Tó bá ti ṣe yẹn, tí wàá tó ìyá ẹ bá ti jọ wà papọ̀, ibẹ̀ ni ẹ máa bẹ̀rẹ̀ sí níbi náà. Lẹ́yìn ìyẹn làwa ẹ̀ṣẹ̀ máa pè àtòbí àtọmọ.
Lẹ́yìn yẹn lẹ́yìn máa pè.
Máa bá wọn ṣe ìpàdé papọ̀.
Àwa bá wọn ṣe ìpàdé kan. Bí ìgbésẹ̀ yẹn ṣe rí nìyẹn.
Bí ìgbésẹ̀ yẹn ṣe rí.
Ẹ gbọ́dọ̀ kọ́kọ́ change mind ọmọ yẹn. Tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kí ìpàdé òbí yẹn àtọmọ yẹn kó yọrí sí rere, ẹ kọ́kọ́ change ọkàn ọmọ.
Mind ọmọ kọ́kọ́ máa change.
Mind ọmọ yẹn. A kó gbọ́dọ̀ kọ́kọ́ yí padà sáwọn òbí ẹ̀, kó ráwọn òbí ẹ̀ bó ṣe jẹ́ kó rí wọn.
Kó rí wọn bí ọ̀rẹ́.
Kó rí wọn bí ọ̀rẹ́. So tí yẹn bá ti wà.
Ó dáa. Ẹ ṣeun. Ẹ ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan. Ẹ ní tí o ní guidance and counseling yìí, a lè sọ tán lórí ètò lénìí. Nígbà tí ẹ bá ti ṣe àwọn iṣẹ́ yìí, iṣẹ́ náà la máa pè díẹ̀díẹ̀ nínú àwọn ọmọ yìí. Kí ni àwọn àsìkò tẹ́ ẹ máa ń rí pé ìyípadà ti dé?
Ẹ ṣé. Ìkan nínú wọn wà nísìnyí tó ń wọ́n gbọ́ludé. Ṣùgbọ́n tán gbọ́ludé, ọ̀sẹ̀ tí wọ́n wọlé, ọlídé tí wọ́n gbà lọ yìí, ó ti wá, ó jẹ́ni tó máa ń dákẹ́ fúnra ẹ̀, kò ń fẹ́ lanu sọ́n tó ń ṣe. So mo ti rí i, mo ti wò ó. So nígbà tí wọ́n gbọ́ludé yẹn, ọ̀sẹ̀ tí wọ́n wọlé yẹn, weekend yẹn, mo wá gbé ètò kan kalẹ̀. A lọ gba hall, mo tẹ flyer fún gbogbo wọn láti fi invite wọn, àwọn náà pé ọ̀rẹ́ wọn. Àwa kó wọn jọ sínú hall kan, àtèmi àti ìyàwó mi àtàwọn tá a ti jọ máa ń ṣe, mo máa ń ṣe àwọn program ẹlẹ́kọ̀ọ̀kan. Bá a ṣe gbé Bíbélì tí àmọ́rọ̀ kan nu Bíbélì, bá a ṣe bẹ̀rẹ̀ sí ní fọ́ nìyẹn. Ó takòkò ká fún wọn lákòókò àti béèrè ìbéèrè. Bọ́n ṣe ń wọlé láti fún wọn wèé pélébé yẹn funfun, kọ gbogbo ìbéèrè ẹ síbẹ̀, má forúkọ ẹ sí. Pàtó lákòókò ìbéèrè, wọn á bẹ̀rẹ̀ sí ní ka gbogbo ìbéèrè yẹn jáde. Àwa ń fọ, à ń fọ. Òun wọ ọmọ yẹn lọ́ọ̀kan máa, ọmọ yẹn dẹ̀ ń sunkún.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ gan náà ló máa ń ṣe àwọn decision.
Fúnra wọn tí wọ́n kàn wò pé
Àwọn ọmọ yìí dẹ̀ ti nísìnyí, ó ti yàtọ̀ sí irú ìgbà tiwa Tó yẹ pé wọ́n lè sáré ṣe àwọn make àwọn decision, irrational decision tó tiẹ̀ wà okay rárá.
àwọn ọmọ àná yàtọ̀ tiwa.
Irú ọmọ tó kàn ṣàdédé sọ pé àwọn ìyá òun yìí ò love mi, wọn ò ṣe. Irú ìgbà táwa ń dàgbà, ọ̀pọ̀lọpọ̀ ìgbà láti sunkún wọ yàrá ta lọ sọ pé ẹ ṣọ́ pé àwọn people yìí ló bí mi ṣá, Ṣáwọn ló bí mi ṣá.
Ṣáwọn ló bí mi ṣá.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, láì mọye ìgbà.
Ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ, mo wá fẹ́ fi ké lẹ́yìn má ti ìwádìí mi.
Ṣùgbọ́n àtorí ẹ̀ sọ pé àtorí ẹ̀ conclude pé wọn ò nífẹ̀ẹ́ mi.
Táwọn ọmọ òde ìsìn ìmí àpárá ẹ̀ agbóògùn jẹ.
Ẹ á ní wọn ò nífẹ̀ẹ́ òun.
Ìmí àsá lọ.
Mo ti rí kan, bàbá ẹ̀ àti ìyá ẹ̀ kọra, ìyá wa fẹ́ fẹ́ lòmí. Ó wá ń sọ fún ìyá yẹn pé tó bá fẹ́ tó fẹ́ yẹn, pé òun máa máa dójú ti ìyá òun lórí social media.
Tó bá lọ fẹ́ ọkọ mi.
Ọmọ tẹ́ ẹ bí.
Wọ́n tiẹ̀ ti ìgboyà tiẹ̀ ti pọ̀ fún àwọn ọmọ ìsìn.
Nígbà mo bẹ̀rẹ̀ sí bèèrè lọ ọmọ yẹn, bí kan pé kó rúnra, òbí wo ló máa pẹ́ tó máa rúnra tá a fìfẹ́ hàn ẹ́? Ìyẹn là á kọ́kọ́ wá kọ́ tìkú la rẹ̀ pé ìwọ náà stop it. Tá bá ti pè é down lẹ́ẹ̀mẹ́ta, tá bá ní kó o ṣe ilé, o ti mọ̀ ṣẹ́ ẹ ṣe kó tó di pọ́n sọ fún ẹ kó o ṣe. Wà wá rí pé wọ́n máa fìfẹ́ Ó dẹ̀ rí èsì yẹn.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni wọ́n fìfẹ́ hàn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni ò yé pé tó bá ti bẹ̀rẹ̀ sí ní disrespect, wọn ò lè fìfẹ́ hàn ẹ́ no matter tán love ẹ tó, tó bá ti gbọ́ràn sóbí lẹ́nu, wọ́n máa fi ẹ́ lẹ̀ náà ni kó o máa lọ.
Àwọn òbí Wọn ò gbọ́ràn sí wọn lẹ́nu.
Ọlọ́run ní jẹ́ ká parun.
Àmín.
Ẹ ṣeun àwọn amójú ẹ̀rọ wa nínú ilé agodo. Bẹ́ẹ̀ ni wọ́n ń ṣẹ́jú, ni wọ́n ń ṣẹ́ mú. Ó túmọ̀ sí pé a lè sọ̀rọ̀ yìí tán lénìí. Ọ̀pọ̀ ìjọ mi tẹ̀sí wà tẹ̀ máa bá wa gba àwọn ọmọ náà. Ló jẹ́ pé láti ìbẹ̀rẹ̀ báyìí dé parí ètò, àmọ̀ràn lẹ máa bá wa gba àwọn ọmọ, tẹ́yìn náà máa wá ṣiṣẹ́ guidance and counselor fún wa ní orí ètò ìjíròrò òwúrọ̀. Ṣé ẹ ti ṣèlérí fún wa pé tá a bá ti pè yín, ẹ máa wá?
Lágbára Ọlọ́run. Ìfẹ́ mi ó jẹ́ n tó máa ń dùn mọ́ mi gan tí n bá rí àyè láti
dá wọn ọmọ lẹ́kọ̀ọ́.
Dá wọn lẹ́kọ̀ọ́ and then láti ṣe àwọn àtúnṣe. Torí ayé tó bá nílò àtúnṣe tí ò bá rí, á máa jìn, á máa jìn, á máa jìn sí. So gbogbo ayé ló nílò àtúnṣe. Àwọn ìgbésẹ̀ kan wà tó nílò pé kéèyàn ṣe kíni, bọ̀ tó o bá mọ̀ pé ìgbésẹ̀ tó ń gbé ó lòdì, wàá rí gẹ́gẹ́ bí ìgbésẹ̀ tó yẹ kó gbé. Òun là ṣe kí n rí èsì tó tọ́.
Bẹ́ẹ̀ni.
So gbogbo ara nílò
Bẹ́ẹ̀ni, téèyàn ò bá mọ̀ pé ìgbésẹ̀ tó ń gbé lòdì lóòótọ́ ni. Ẹ ṣeun bàbá wa. Ẹ jẹ́ ṣe báyìí, torí àsìkò wa, ẹ sọ àwọn ibi tí àwọn ará ilé tí wọ́n ti lè bá yín pàdé. Àwọn kọ̀ọ̀kan tó ṣì ń wò yín náà tó fẹ́ tàtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí yín, bóyá wọ́n sì fẹ́ béèrè ọ̀rọ̀ kan tàbí méjì, social media handles yín.
Lórí Instagram, Evangelist Kọ́lá Jimoh.
Evangelist Kọ́lá Jimoh lórí Facebook.
Instagram. Lórí Facebook, Evangelist Kọ́lá Jimoh.
Evangelist Kọ́lá Jimoh.
TikTok ńkọ́?
Ah, mi ò fi bẹ́ẹ̀ fẹ́ràn TikTok.
Ẹ tí ì lọ síbẹ̀. Ah, ibẹ̀ náà dẹ̀ ti nídìí yín tó pọ̀.
Ah,
Nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ló wà ń bẹ̀. Wọ́n dẹ̀ ń ṣìnà. Wọ́n ń ṣìnà torí àwọn ẹ̀kọ́ tí wọ́n rí.
Ṣé rí
Irú yín báyìí, ẹ gbọ́dọ̀ create live session oríṣiríṣi ní irú orí TikTok yẹn. Ẹ á mọ̀ sọ nígbà bá dà. Ẹ lórí èwo ló tún wà? Twitter, LinkedIn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Twitter, LinkedIn mo wà ń bẹ̀.
Evangelist Kọ́lá Jimoh.
No, ẹ bá Kọ́láwọlé Azeez Jimoh, LinkedIn.
Kọ́láwọlé Azeez Jimoh.
Wà ń bẹ̀.
Gbogbo ibi tí ẹ máa ti bá àlejò wa pàdé, gbogbo wa náà ni wọ́n ti ṣàlàyé fún wọn lórí ètò lẹ́ni. Bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ akọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ sọ, ṣùgbọ́n àsìkò kò ṣe kíni, kò gbà wá láàyè, nítorí ó fẹ́ dàbí pé ọ̀rọ̀ tá a mú sẹ́nu lẹ́ni, àwọn ìpìlẹ̀ ara ìpìlẹ̀ ogun tó ń jà wá Lórílẹ̀‐èdè ńlá wàyí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ náà ti bà láyé jẹ́ láti kéékèèké.
jà lórílẹ̀‐èdè gan. Ọmọ ológo.
Ti tẹ̀ wọ́n lógun.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ lòun fúnra rẹ̀ ti bà ayé ara ẹ̀ jẹ́. Bàbá wa sì máa padà wá, wọ́n máa dá ẹ̀yin ọmọ kéékèèké àtàwọn àgbàlagbà pàápàá, wọ́n máa dá wa lẹ́kọ̀ọ́ bó ṣe lè sọ̀rọ̀ síta tí wọ́n bá ti ń tó bá ti ń rí molestation kankan, àwọn ìgbésẹ̀ tó lè gbé, torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi ò kàn máa bò mọ́ra, òwúrọ̀ á máa boró, àgékù ejò á máa bá àgékù ejò ńlẹ̀, A máa ṣòro bíi kínní.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, ẹ má worry, láìpẹ́ láì jìnnà ẹ ti rí ojú bàbá wa. Èkejì já máa ṣe.
Ah, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, a ti sọ fún yín pé ẹ máa mú omi ọgbọ́n púpọ̀ púpọ̀ lónìí.
Bẹ́ẹ̀ni.
Táwa sì ti mú púpọ̀ mẹ́ta mọ̀ pé yín gan ẹ ti mú jù wá lọ. Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó, nǹkan sì ń ṣẹlẹ̀ nínú ayé.
Nǹkan ń bẹ.
Ẹ̀yin ọmọ, ọ̀rọ̀ rèé, ẹ ṣí ọkàn yín payá fún ìfẹ́ láti wọlé láàrin ẹ̀yin àti òbí.
Nǹkan ń bẹ.
Ẹ̀yin òbí náà, ẹ fà àwọn ọmọ yín mọ́ra. Kì í dùn kó pọ̀, ṣókí báyìí òun náà ní ọbẹ̀ ògè.
Fara yín mọ́ra o.
Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Bẹ́ẹ̀ rí mi lóde tí ẹ pè mí láyọ̀ ń gbénu dídí ara mi náà ló ṣe. Kí àtẹ̀jíṣẹ́ yín náà kó máa bọ̀. Ẹ̀yin fẹ́ darapọ̀ mọ́ wa, ẹ fẹ́ ṣe ìkéde, ìpolówó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sórí Instagram àti TikTok handle @ayọ̀ngbénu_alága. Tó bá sì jẹ́ pé lórí ti iléeṣẹ́ Kaftan Television náà ni @KaftanTVYorùbá lọ́gán la máa fi èsì fún yín. Ká máa fi ire àtayọ̀ pàdé lápá ọ̀dọ̀ tèmi títí di òwúrọ̀ ọ̀la. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ṣe ń wò wá o.
Ó ṣe wé kejì mi ikọ̀ àtúntò náà látàárọ̀. Ẹ wo yín tẹ̀ wá nílé pátápátá, gbọ̀nyìn náà la kí èpè ẹ tún fi àyè sílẹ̀ fún wa lénìí láti jọ jíròrò, torí ìjíròrò òwúrọ̀ òun náà ni ètò, ètò náà ni ìjíròrò òwúrọ̀. Orúkọ tèmi ò tí ì yípadà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwaṣọlá fún mi, aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bẹ́ẹ̀ mi náà sọ, ẹ tàwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ @Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé, gbogbo social media handles mi pátápátá. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá a sọ̀rọ̀, @KaftanTVYorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yìí ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí tàṣí máa fún yín ní èsì tó dáa. Ẹ̀hẹ́n, èsì tó dáa la máa fún yín. Bá ti wá sọ pé ìràtayọ̀ láti pàdé lórí ètò ìjíròrò òwúrọ̀ láàárọ̀ ọ̀la. Àlejò wa, ẹ jẹ́ á jọ máa juwọ́ sáwọn aráalé pé ó tún dìgbà kan náà. Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan TV.